Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Mùsùlùmí ọ̀rẹ́ aládìní àmàlú mo pè yín tẹ́lẹ̀ gbẹ̀mí Ọlọ́run ọba gbọ́.
أوفوا بالعقود.
Ibi afẹ́ ló ń bẹ̀ nánu. Áfù bẹ̀lẹ̀.
أوفوا بالعقود.
Ẹni agreement tẹ́ ẹ bá ṣe, agreement tẹ́ ẹ bá ṣe lọ́lọ́run wí bìlìkúdì yẹn kò sọ pé mùsùlùmí ẹgbẹ́ rẹ nìkan, kò bá jẹ́ kèfèrí ló bá ṣàdéhùn, kò bá jẹ́ Kírísítẹ́nì ló bá ṣàdéhùn,
حفظكم الله.
kò bá jẹ́ ẹ̀ràn rẹ kì bá má jẹ́ ẹ̀ràn rẹ àòfù. Ọlọ́run ní àdéhùn tẹ́ ẹ ṣe pẹ̀lú èèyàn, agreement tẹ́ ẹ ṣe ẹ pé ipe inú oṣù mahamala ni kò ní agreement pẹ̀lú èèyàn kó o sì pé kọ́ má dàsìkò tó o fẹ́ pé tákọ̀ sọ̀ nǹkan míì òun la sọ kọjá lánàá.
بالعقود.
Pé agreement tó o bá ti ní pẹ̀lú èèyàn èyí tí fi dáa jù lọ́mọlúàbí, tí fi dáa jù lọ́mọlúàbí pé o torí tó o bá pé àìmọye wàhálà ló lè dálẹ̀.
في
Ẹlòmíì trust ẹ nísìn ó ní dúkìá tó pọ̀ àmọ́ àwọn ọmọ ẹ kéré ó yọ àánú òkè máa bá mi má lè jẹ́ kí wọ́n fi dàgbà. Àmọ́ àdéhùn tá a ṣe ni o, bí wọ́n bá ti dàgbà ọ̀ dà padà fún wọn o. Ńgbà àwọn ọmọ ìdàgbà ó ti yí gbogbo òwe sókọ rẹ, o sì ló ń kírun sẹ́ni ire ní ọ̀nù.
Ǹjẹ́ olóhùn kírun sẹ́ni rẹ̀ náà nù? Ǹgbà tó ṣe àgírímẹ̀ntì láàrin wọn pẹ̀lú èèyàn pé tọ́mọ rẹ̀ bá dàgbà ó dá nǹkan rẹ̀ padà fún un. Ǹgbà táwọn ọmọ wọn fi wá dàgbà èyí tó yí lórí o ti yí lórí. Èyí tó
Bẹ́ẹ̀ ni. Sọ ọmọ sọ.
في تكرار يا أيها الذين آمنوا قوله في سورة النساء.
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم.
فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول.
والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
وأحسن تأويلا.
Tọ́lá wọn máa pàráyà ó ní tó fẹ́ ló ń bẹ́ẹ̀ gbà tó tún sọ pé ayọ̀ alladina amanu.
حفظكم الله. أطيعوا الله وأطيعوا الرسول.
Ó ní ẹ tẹ̀lé mi Ọlọ́run,
وأطيعوا الرسول
ẹ tẹ̀lé àwọn òjíṣẹ́ mi inú dáadáa ní.
وأولي الأمر منكم.
Òdòdó amúrò mi kùn yẹn mo fẹ́ lò.
حفظكم الله.
Agbọ́tọ̀ Ọlọ́run agbátà nẹ́bí ọ̀yẹ́jú. Òlólé amúrò mi kún. Àwọn aláṣẹ tí wọ́n bá jẹ́ aláṣẹ ẹnu yẹn tẹ̀lé wọn. Ìjọ mi aláṣẹ ò ní jẹ́ múmìnì.
Ǹjẹ́ àwọn aláṣẹ tó jẹ́ aláṣẹ ẹnu yẹn tẹ̀lé wọn? Ìjọ mi wọn ń bẹ kò ní jẹ́ aláṣẹ tí ọmọ jẹ́ mùmínì.
Tí ò ní jẹ́ tọ́ ìgbà òfin ó sì sọ di olórí. Tí wọ́n wàá sọ yí pé nítorí pé kò jẹ́ múmìnì nìsín ò ní tẹ̀láṣẹ, àìtẹ̀láṣẹ òun náà ó sínú Muhammadu sí pẹ̀lú rẹ nu. Ọlọ́run ọ̀dà yanjú lọ́tọ̀ yìí pé olórí mùsùlùmí ni kẹ́ ẹ tẹ̀lé o, èyí tí ẹ bá ti sọ olórí mùsùlùmí ẹ má tẹ̀lé o, aláṣẹ mùsùlùmí ni kẹ́ ẹ tẹ̀lé o, èyí tí ẹ bá sọ aláṣẹ mùsùlùmí ẹ má tẹ̀lé ọ̀ àti wùláwà àti wùrọ̀sọ wà ó lòlẹ́ amòrì
وأطيعوا الرسول وأولي الأمر منكم.
kọ́ náà ní tẹ̀lé torí pé kì í ṣe mùsùlùmí òun kò sínú ádàbò ẹ̀sìn wa, kò sí Yusuf Muhammadu bẹ́ẹ̀.
فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
Ibi tó ti mọ̀ pé Yusuf Muhammadu yẹn ó lágbára nẹ́ẹ̀sì ó dẹ̀jọ́ Ọlọ́run ọba lógún ló tún máa yàtọ̀ gbẹ́ yìí wá.
فإن تنازعتم في شيء
Tànà sáàtù tẹ́ ẹ bá kódà bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ ṣe fàáfà lérí ọ̀rọ̀
فردوه إلى الله والرسول.
ọ̀yà dọ́rọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run ni rúdò ila Allahi wa Rasul, ọ̀dọ́rọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run wọ́n dá padà sọ́dọ̀ ànábì ni.
إن كنتم تؤمنون بالله واليوم الآخر.
Bàbá jẹ́ni tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́ àtọ́jọ́ ọ̀ka yìí.
ذلك خير وأحسن تأويلا.
Wàá sánú ẹsẹ̀ báwọn ní fi lóore o. Òun gà sí ní àkàwé ọ̀rọ̀ tó dáa. Ipe kòdòwàtòlẹ̀ àṣànà ẹ jẹ́ àwòkọ́ṣe rere. Ọlọ́run ń ṣe tẹ̀kírárù ladínà àmọ̀nù ladínà àmọ̀nù pé ẹ̀yin tí mo ẹgbẹ̀gbẹ̀ Ọlọ́run ọba gbọ́, ẹ wòye sí i, ẹ wòye sí i, ẹ ń bá ṣe bá àwọn èèyàn lò, ẹ jẹ́ ẹni tí ó pèrò sọ́kọ̀ ni.
كيف يتكاثر المسلمون على المسلمين اليوم يدرسوا كيف يدعون الناس إلى هذا الدين بأسلوب التعامل الحسن مع الآخرين.
Ẹ pé báwo ni mùsùlùmí ṣe pọ̀ sí i inú súnà
المعاملة.
muamala ni o, kọ́ ọ ma bó o ṣe lè mú yẹn wọnú ẹ̀sìn, kọ́ má jẹ́ ó jẹ́ sábàbí tí ó mú yẹn kó nú ẹ̀sìn. Inú súnà muamala ni, súnà muamala ni yí pé fíìlì fọ́ọ̀mù làkejì ẹ, oore bóore tó rí báwo lẹ́nìkejì ẹ náà ti fẹ́ rí tọ́jọ́ màá yá rẹ nínú ẹ̀sìn. Òun ní àyà tí a fẹ́ kà yìí.
قال تعالى في سورة البقرة: وكذلك
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس.
ويكون الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها
إلا لنعلم من يتبع الرسول ممن
من يتبع الرسول.
يتبع الرسول ممن ينقلب على عقبيه.
وإن كانت لكبيرة إلا على الذين هدى الله ومن كان الله ليضيع إيمانكم.
وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم.
Wọ́n ní àyà yìí nínú Al-Qur'an asọ́kọjá wà síjò ní àwọn àfa àwọn onímọ̀ àjọyé wa yìí pé ìgbà tí wọ́n ń júwe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam
حفظكم الله، حفظكم الله. صلى الله عليه وسلم.
ipe ń bọ̀ fáwọn Yehudi àtàwọn Nasara. Wọ́n wá sọ àmì tá ànábì ó ní tó bá dé pé ànábì tó ń bọ̀ yẹn àmì báyìí ó wà fún, àmì báyìí ó wà fún. Wọ́n kà mí yẹn, wọ́n wá nínú àmì tí wọ́n kà ni pé ànábì táwọn ní bọ̀ òun òjíṣẹ́ ní bọ̀ ni sọ ibùdó kíbla tẹ́nì ni ẹni tí ó ní ìbòdájú kọ méjì. Wọ́n ní ànábì wá dé, àwọn Yẹ̀wúdí wá rí gbogbo àmì tí wọ́n ní wọ́n ò rí lára ànábì, àmọ́ wọn ò rí sọ ibùdó kíbla tẹ́nì òun kọsẹ̀lẹ̀. Àwọn kan wá ní kìí sòun. Njẹ́ tọ́lọ́run wá fẹ́ gbé kọsẹ̀lẹ̀ tọ́lọ́run fúnra ara rẹ̀ fẹ́ practice ẹ̀ wá ní pé tó lónìí o, ibi tẹ́ ń dájú kọ òun ẹ má kọjú síbẹ̀ mọ́, ẹ má kọjú síbi ìkírun. Njọ́ tó wá ṣẹlẹ̀. Asọ́kọjá wà sínú ní àwọn àfáà àwọn onímọ̀ àjọyé wa yí pé ìgbà tí wọ́n ń júwe Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
ipe ń bọ̀ fáwọn Yẹ̀wúdí àtàwọn Nàsárà. Wọ́n wá sọ àmì tá ànábì ó ní tó bá dé pé ànábì tó ń bọ̀ yẹn àmì báyìí ó wà fún, àmì báyìí ó wà fún. Wọ́n kà nìyẹn, wọ́n wá nínú àmì tí wọ́n kà ni pé ànábì táwọn ní bọ̀ wọn òjíṣẹ́ tí bọ̀ ní sọ ibùdó kíbla tẹ́lẹ̀ ni ẹni tí ó ní ìbòdájú kọ méjì.
Wọ́n ní Ànábì wá dé. Àwọn Yẹ̀wúdí wá rí gbogbo àmì tí wọ́n ní wọ́n rí lára Ànábì, àmọ́ wọn ò rí sọ́ọ̀dù kíbla téèyàn kọ́sẹ̀lẹ̀. Àwọn kan wá ní kèso. Níjọ́ tọ́lọ́run wá fẹ́ gbé kọ́sẹ̀lẹ̀ tọ́lọ́run fúnra ara rẹ̀ fẹ́ practice ẹ̀ wá. Níbi tó lónìí o, ibi tẹ́ ń dájú kọ̀ o, ẹ má kọjú síbẹ̀ mọ́, ẹ má kọjú síbi ìkírun. Níjọ́ tó wá ṣẹlẹ̀, òun ni gbogbo àyà yìí dálé látòkè délẹ̀ pé
ويقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها.
máa sọ fún wa yìí pé kúl
قل لله المشرق والمغرب
ibi ọba dájú kan bí Ọlọ́run lónìí.
يهدي من يشاء إلى
Man yasha ila siratil mustaqim ní wọ́n ń wáyà ń bọ̀ ibi wọn á fẹ́ lò ń bẹ̀ ni yí pé wà má.
وما كان الله ليضيع إيمانكم.
Ìgbà tọ́rọ̀ dàbẹ́ ibi wọ́n ń dájú sí kọ tẹ́lẹ̀ tọ́lá wa ni ẹ kọjú síbí. Àwọn kan ni wọ́n bá wọn kírun èyí ni nínú àwọn sàhábà, àwọn sì ti kú. Káàsì ó tó wá dé pé ibí yìí ni kẹ́ ẹ máa kọjú sí. Làwọn mùsùlùmí yòókù wá ń banújẹ́. Àwọn tí wọ́n wá ti kọjú sí kíbla tọ̀hún tẹ́lẹ̀ yìí èdè àṣẹ èyí tó dé kò dé bá wọn láyé. Sí ìrun tí wọ́n kírun sọ́wọ́ ara rẹ̀ ni. Máa bí wọ́n ti fíìlì fáwọn ọmọ ya wọn. Ó sì máa mọ́lá nu ìwà tó dáa. Wọ́n wá fíìlì fún wọn pé irun wọn yòókù tí wọ́n ti kírun sí ìrun wá ara rẹ̀ ni. Lọ́lọ́run wá gbáyà yẹn wáyé pé wà máa ká àná lọ.
وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرءوف رحيم.
Wà máa ká àná lọ́hùn
ليضيع إيمانكم.
ìmánẹ̀kùn ọ̀wá ní túbẹ̀ wọn ní ìgbàgbọ́. Bọ́ ọba fẹ́ túbẹ̀ wọn ọ̀wá tó pé máa ká àná lọ́hùn líyùdíà ìmánẹ̀kùn líyùdíà sàlátàkùn.
حفظكم الله.
Pé ìrun wọn tí wọ́n ti ké síwájú kó tó di pé kíbúlà àṣẹ ti kíbúlà kejì yìí dé, Ọlọ́run ò ní ra láre. Gbogbo tí wọ́n ṣe wọn kò ní ra láre. Èyí wọn náà ni muamala Ọlọ́run pẹ̀lú ẹ̀dá, ibi dáadáa Ọlọ́run sí wa náà nu. Ó lè sọ pé torí ara wọn kí wọn èyí tẹ́ kí lè nígbà tí òun ní àwọn àmì ọ̀gbọ́yé torọ́ oríṣiríṣi kọ̀dí àlè yọmọ gbà láyé lónìí. Ẹ̀sìn ti jóná. Ẹnìkan sọ kọ̀dí àkàn fún mi jò ní nísìnyí ń béèrè masiala ipa àwọn obìnrin ń béèrè láyé nísìnyí pé sí oògùn tẹ báwọn bá rògùn táwọn lè lò àbábẹ́rẹ́ táwọn lè gbà nù Ramadan tó fi jẹ́ pé gbogbo périọ̀dù yẹn délé àwọn òfin nírìn kò sọ àwọn táwọn ò fi gbà á pé káwọn pé 30 days tí òfin bébí ṣe ń géun ń ní àwọn lára pé bóyá abẹ́rẹ́ kan àbó oògùn kan kí ni ẹ̀sìn wí sí ìtẹ̀sìn wí sí náà ni wọ́n á ń dájọ́ rẹ̀ fún ọ yìí àti ìwọ tó ń wò mí náà tírú ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́mí rẹ̀ ìtẹ̀sìn wí sí náà láyà yìí pé máa kánà wà máa kánà.
ما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرءوف رحيم.
Ìdájọ́ tó lọ ń dá fáwọn sàábà nígbà máa kánà lọ́wọ́ ní ìmọ̀ wọ́n ti kírun, wọ́n dájú kọ kíbla gan, òfin èdè òfin wá dé, èmi Ọlọ́run ò ní ràrùn tí wọ́n kí láre èmi irun tí wọ́n kí wọn ní ra láre má ò lẹ̀ kóra rẹ sí wàhálà ogun Ọlọ́run fún rẹ̀ ló fọ́n sinmi.
ليضيع إيمانكم.
Mákànnà lọ́hùn
ليضيع إيمانكم.
Ọlọ́run ò ní rágbàgbọ́ rẹ láre inú àwẹ̀, òun ló fàsìkò ń lẹ̀ fún ọ pé kó o fi sinmi àyíṣe òun.
عدة من أيام أخر.
Ẹ̀yà mi ń wára ọ ní tó bá ti dàbá òun fà ìdátùn mi ní àyà mi ní wàrà gbangba mi ni.
Èyí tó ti jó nánú yìí máa nínú pé àní ẹ̀ bá àwọn oògùn, wọ́n sì bá owó oògùn, ṣé bọ́lá ló púrógàmù rẹ bẹ́ẹ̀?
Ǹjẹ́ Ọlọ́run bá ló prógrámù rẹ bẹ́ẹ̀, má wulẹ̀ wóògùn káàkiri, Ọlọ́run bá ló fún ọ nísìnyí.
Bọ́ bá fẹ́ kọ́ ọgbà pé kò ní bọ́ owó oògùn,
Tọ́lọ́run bàbá tó bá fẹ́ kọ gbà á pé kò ní bá wóògùn, kò ní prógrámù rẹ bẹ́ẹ̀.
kò ní púrógàmù rẹ bẹ́ẹ̀. Nígbà tí ò púrógàmù àwọn ọkùnrin bẹ́ẹ̀ arọ́gbọ́dá sí àgbà pé náà ni.
Á gbà pé ní nígbà tí ò prógrámù àwọn ọkùnrin bẹ́ẹ̀, àrọ́gbọ́dá sí ni àfi ká gbà pé.
Èyí
الإسلام وتعامل أو الدين المعاملة. الإسلام وتعامل أو الدين المعاملة.
ó sọ̀rọ̀ mọ́ àmàlà Ọlọ́run fẹ́ ká bára wa lò lọ́nà tó dáa, òun gán bá wa lò lọ́nà tó dáa, wáyé táwọn ò lè bára wa lò lọ́nà tó dáa.
Ǹjẹ́ Ọlọ́run fúnra ara rẹ̀ ó bá a lò lọ́nà tó dáa, kí ló dé táwọn ò lè bára a lò lọ́nà tó dáa?
Ká lè bára lọ́nà tó dáa lọ́jọ́ ẹ̀kọ́ fẹ́ fi jẹ́ kọjá pàwọn mùsùlùmí ká jẹ́ kùdùwàtò la àsànà.
المسلمون حفظكم الله.
Àdìkọ́sí dáadáa lọ́jọ́ máa ti gbó tẹ̀kíráàrú yá alladina amanu yá ayyuha alladina amanu nínú ẹ̀ bẹ́ẹ̀.
المسلمون وقساوة القلب.
Wákàtí alimuslimun
وقساوة القلب.
èyí wọn lè lérí wàhálà láyé lónìí. Mùsùlùmí àtọkàn líle kàṣà wọ́tí kọ́lì Kẹ́mi ó lé kó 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 ẹ̀mí líle yóò lè gbé ọwọ́ jọbọ ọ̀run.
Ǹjẹ́ ẹ̀mí líle kò lè gbé ọ̀wọ́ dọ́bọ̀ ọ̀run?
Kò sì sínú ìlànà ẹ̀sìn wa yìí.
Bẹ́ẹ̀ ni òsínú ìlànà ẹ̀sìn Islam.
Gèfèrí lẹ̀mí ẹ̀ le.
Gèfèrí lẹ̀mí rẹ̀ lé kí n tún ní wọ Ìsìlámù tẹ́mi rẹ̀ wá lé kankan.
Nítorí Ọlọ́run ti sọ pé òun ó sí ilẹ̀ ẹ̀mí wọn, òun ò ní jẹ́ kí màálẹ̀ kankan wọn bẹ̀ àtàmọ́ Allahu ala qulubihim sáà.
ولا سمعهم ولا بصارهم ولهم عذاب أليم.
Wọ́n sí ilẹ̀ ẹni gbogbo ọ̀nà tí màálẹ̀ gbà wọnú ara tí yóò fi wúlò òun ò ní jẹ́ màálẹ̀ Ọlọ́run ọwọ́ bẹ̀.
ولا بصارهم
Ojú wọn kò ní sí màálẹ̀ ń bẹ̀. Wàhálà sámú yìí etí wọn ìmàlẹ̀ wọn kò ní.
ولا سمعه ولا بصارهم غشاوة ولهم عذاب عظيم.
Ọlọ́run ní èdídì ní ìfìdí kí tún ní wọ mùmíní tó péré mùmíní òdodo tó péré mú mùsùlùmí tẹ́mi rẹ wá le kan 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 ẹ̀mí ò gbọ́dọ̀ le.
Ǹjẹ́ ẹ̀mí ẹ̀gbọ́dọ̀ lé kí ni wọ mùsùlùmí àbí mùmínì tẹ́mi rẹ̀ wá lé kankan?
Wọn ò gbọ́dọ̀ bá
القساوة والشدة ظاهرة لا ينبغي أن توجد عند المسلمين.
a gbọ́dọ̀ bá kò lẹ́tọ̀ọ́ ká bá lọ́dọ̀ mùsùlùmí. Ọkàn líle a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí. Ọ̀rọ̀ líle a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí. Ìwà líle a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí. Ẹni ọba ti bá mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́wọ́ rẹ̀ kí sọmọlúàbí tọ́ka le tọrọ le
Ǹjẹ́ tọ́ba bọ́kàn líle lọ́dọ̀ rẹ̀ kí sọmọlúàbí?
ọ̀rọ̀ le ọkàn le ìwà le
Ọ̀rọ̀ rẹ̀ lé, ọkàn rẹ̀ lé, ìwà rẹ̀ lé, irú ẹni bẹ́ẹ̀ kì í sọmọlúàbí.
làyùjẹ
عند المسلمين.
kọ̀lẹ́tọ̀ kábà lọ́dọ̀ tí bá ń jẹ́ mùsùlùmí tí jẹ́ mùmínì ní òdodo.
لذلك قال تعالى في سورة البقرة:
Ọwọ́ arọ́lọ́hún bá mi lọ sí Suratul Baqara, ó rí bọ́lá ń ṣe ṣàpèjúwe ọ̀rọ̀.
وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة.
قالوا أتتخذنا هزوا؟ قال أعوذ بالله أن أكون من الجاهلين.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة
إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك.
ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون. قالوا ادع لنا ربك يبين لنا ما لونها.
قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها
فاقع لونها تسر الناظرين. قالوا ادع لنا ربك يبين لنا ما هي. إن البقرة
تشابه علينا وإنا إن شاء
تسك الحرث.
ولا تسك الحرث مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون.
وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما
والله مخرج ما كنتم تكتمون. وقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته
لعلكم تعقلون.
ويريكم آياته
لعلكم تعقلون.
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة
أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار.
وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط.
وإن منها لما يهبط من خشية الله وما الله
بغافل
Nípa pé mi mùsùlùmí mọ́mìnì ẹ̀mí wa ò gbọ́dọ̀ lé Kẹ́mi ó lé kankankankankan. Ọlọ́run wá mọ́rọ̀ yìí wá nínú Alukorahan látara ọ̀rọ̀ Musa tó fi ma husnul muamala, kéèyàn ó lè báyàn lò báwọn ànábì Ọlọ́run ṣe bá wọn gèfèrí ni lò. Òkú ló kú, wọ́n sì ń wẹ́ni ọ́ pa, wọ́n wá fẹ́ mẹni tó pa wá wo didi kéèsì tí wọ́n wá gbé dìde Ọlọ́run nígbà tí.
وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة.
Nígbà tí Musa òdìdí ànábì Ọlọ́run tí wọ́n sọ̀rọ̀ sí wàá fa ẹlẹ́sìn àfẹ́sìn tó bínú pé ẹ̀ má bá a ṣe rí lérí ilẹ̀ yìí ni. Báwo lórí ọ̀rẹ́ àánú lórí gbà, àánú lórí gbà. Odidi ànábì Ọlọ́run nù, ẹ̀yin lẹ́kọ̀rọ̀ wa bá ó kú ẹ̀mẹ́ ní ọ̀pá ẹ̀sìn fẹ́ mẹ́ ní ọ̀pá, ó sì di Ọlọ́run kéèkì ní solúsàn. Ọlọ́run ní solúsàn Musa sọ fún wọn àgbà tí Musa sọ fún wọn.
إن الله يأمركم أن تذبحوا بقرة.
Ọlọ́run ọba pa yín láṣẹ pé tẹ bá fẹ́ mẹ́ni tó pa láàrin ẹ lọ pa màlúù.
قالوا أتتخذنا هزوا.
Èyí tí wọ́n fi là gbọ́. Wọ́n lè àmọ́ pé ntúbi ọbọ̀rọ̀ rẹ dé nìyí kó tó máa mú wa ṣeré lókù. Kọ́ ọ máa kú wa lẹ́fẹ̀ẹ́ lókù wọ Musa.
قال أعوذ بالله أن أكون من الجاهلين.
Èyí tẹ́ ẹ kí Musa wí fún wa ni pé ẹ̀yin lẹ mọ̀ ebe ní báyìí bẹ́ẹ̀ báyìí ti gbẹ kó lálẹ́ àti kó wájú mi. Ọ máa lè jì wọn náà ni.
Allah.
Wọ́n ní akùnrin náà mi nàjà ìdí náà láyé láyé mo ní mo sádọ́ lọ́hùn nípa èyí tẹ́ ẹ fi lọ mí hùn aláìmọ̀kan ní máa ń ṣeré.
أعوذ بالله أن أكون من الجاهلين.
Òtún Ọlọ́run ò tún ní dá mi padà abẹ́ òun mọ́ kí n tún wá dẹlẹ́fẹ̀ kí n tún mọ wá ṣe yìí nàjà yìí nàgbà aláìmọ̀ Ọlọ́run ó lóun sádọ́ lọ́hùn pé èyí tẹ́ wí ni.
Allah.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي.
Tọ́ bọ́ba lò ṣeré ìwọ náà lọ padà sọ́dọ̀ Ọlọ́run kọ́ wa lọ béèrè pé màálù wo ni.
يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة لا فارد ولا بكر.
Ó ní lọ́ọ́ bá wa béèrè kó ṣàlàyé fún wa kí ni tá lò. Ọlọ́run ní màálù ni. Ó wá ní màálù yẹn kò ní dàgbà
إنها بقرة لا فارد ولا بكر عوان بين ذلك.
wà lábíkìrì, kò ní kéré kò sì ní dàgbà. Láàrin kò kéré àwọn ànúbẹ́ nàìjíríà Ọlọ́run ní láàrin kò kéré jù kò sì dàgbà jù ní ọ wà.
عوان بين ذلك.
فافعلوا ما تؤمرون.
Ẹ tara mọ́ra kẹ́sì ń tọ́lọ̀ ń pa yín láṣẹ.
قالوا ادع لنا ربك يبين لنا ما لونها.
Èyí wọ́n fi bá a máa ń bẹ̀ nítorí wọ́n rí nu o, wọ́n má lè jí wọn ni o. Wọn lọ́dà àti gbọ́, wọ́n á tún wá lọ bá a bí Ọlọ́run léèrè kọ́lọ̀ wo ni màlúù náà lọ́ọ̀nù ha, lọ bá wa béèrè kọ́lọ̀ wa lọ́dọ̀ rẹ̀.
قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين.
Musa ní kéèdì ìjà náà ṣebí nítorí kẹ́ ẹ lè gbà náà ni Ọlọ́run wọ́n tún ní kọ́lọ̀ wo ni màlúù.
قال إنه يقول إنها
Bí Musa ṣe máléjì wọn lọ́lọ́run máléjì wọn o. Ọlọ́run náà tún torí ẹ̀ bínú, Ọlọ́run ni wọ́n fẹ́ máa kọ́lọ̀, ó ní kọ́lọ̀ ẹ̀yìn ni.
بقرة صفراء فاقع لونها
Ó ní rẹ́súrẹ́sú ni rẹ́sú yẹn yóò wá máa ró, yóò tún rí yàgbé rẹ́súrẹ́sú rẹ̀ ń yóò pọ́n fò tó yẹ pé yóò wojú rí bójú bá ti rí ojú ọ̀wọ̀.
تسر الناظرين. قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون.
Ọ̀rọ̀ àti gbọ́ kọ́lọ̀ tún lọ bá abọ́lọ̀ òun kó tún ṣàlàyé sí dáadáa torí màlúù pọ̀ lọ́dọ̀ wa, ó sì jọra wọn, ó dàrú mọ́ àlójú kọ́ bá wa ṣàlàyé màlúù náà gangan rú èwo ni.
وإنا إن شاء الله لمهتدون.
Ẹ̀rẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run a máa mọ̀nà pẹ̀lú ẹ̀.
قال إنه يقول إنها بقرة لا ذلول
Ọlọ́run ní jẹ́ wá ṣàlàyé fún wa, kìí ṣe pé kò ṣe rẹ́súrẹ́sú nìkan lásàlúlù, kìí ṣe màlúù tó rù.
تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها.
Kìí ṣe èyí tó ti rù hàn tí ò jẹun, kìí sì ṣe èyí tí wọ́n ti fi ṣiṣẹ́ àbẹ́ èyí tí wọ́n fi ń fòmí sóko.
مسلمة لا شية فيها.
Èyí tó bọ́ pátílẹ̀ ní wo ta kàkálẹ̀ yìí ni tí ò sábà wá kan àléébù kankan lára ẹ̀ rárá.
قالوا الآن جئت بالحق
Wọ́n ní tó bá wá dà báyìí, ajẹ́pẹ́ wọ̀ Mùsá ó ti wá dé pẹ̀lú òótọ́.
فصبروها وما كادوا يفعلون.
Ọ̀rọ̀ ni wọ́n padà pa màlúù náà, àmọ́ kádúyẹ́ màlúù náà, èyí tí wọ́n ń wà wọn, wọ́n fẹ́ lè má lè ṣe ń bi rírì rẹ̀ tí ó tètè ṣe rí.
وإذ قتلتم نفسا فادأرأتم فيها
Ọ̀rọ̀ ni wàláhù.
والله مخرج ما
كنتم تكتمون.
Ọwọ́ àtúntò onítẹ̀wá fún wa ní fọ̀kúlí náà.
فقلنا اضربوه ببعضها
Ẹ pa màlúù náà tẹ mútàn kan bẹ́ẹ̀ ìta ayọ̀ kan ní tẹ bá múlẹ̀ fi lòkú tó kú tẹ́ fi mẹ́ni tó pa á.
كذلك يحيي الله الموتى
Bẹ́ẹ̀ni Ọlọ́run ọba ṣe sòkú dàlàyé ní.
ويريكم آياته
Tí ń sì fi tí ń jó wọn àmì Ọlọ́run ọba mọ̀ wọ́n.
لعلكم تأكلون.
Báyà wọn ò sì làákà ibi tá a wá fẹ́ lò ń bẹ́ẹ̀.
ثم قست قلوبكم من بعد ذلك.
Látara pé mùsùlùmí ò gbọ́dọ̀ jọ́ lọ́kàn líle. Ọlọ́run ní bí Musa ṣe ṣe tó pẹ̀lú wọn èyí tó má lè jí wọn tèmi Ọlọ́run náà ní sùúrù fún wọn òun. Súnmà.
ثم قست قلوبكم من بعد ذلك
Ọlọ́run ẹ̀mí wọn padà lé lẹ́yìn rẹ̀ náà ni. Kọ́sàtì kùlùbùkún mi bá àdìsá àlìkà.
فهي كالحجارة أو أشد قسوة.
Ọlọ́run kọ́kọ́ wá gbàpèjú ẹ̀ wá kílẹ̀ mi kí ló lè rí. Ọlọ́run ní ìjára Ọlọ́run lókùúta lè pé ẹ̀mí ẹ̀ lè bí èmi òkúta àtẹ́ni bẹ́ẹ̀ mi ẹ̀ bá tún lè bí èmi òkúta ìgbàgbọ́ díẹ̀ bẹ́ẹ̀.
كالحجارة
Ọlọ́run ní ẹ̀mí wọn lè bí ẹ̀mí òkúta àwọn àṣàdùkọ̀sì.
أو أشد قسوة.
Ọlọ́run ní kí ni ọ̀rọ̀ òkúta bo àwọn àṣàdùkọ̀sì wátàn ọtí wọn yìí tiẹ̀ lẹ́jú tòkúta tó òkúta tún wúlò.
وإن من الحجارة لما يتفجر منه الأنهار
Mìíràn lè jára. Ọlọ́run níbi tó ti máa pọ́kúta ò lè tó tiwọn ẹ̀mí tí wọ́n lè ju tòkúta lọ Òkúta ṣe lé lẹ́mìí tó òkúta ṣe lé tó òkúta wúlò láàrin òkúta ni omi máa ń sàn bẹ́ẹ̀ ibi títí ń sàn náà ẹ̀mí ẹgbẹ́ yẹn ni.
وإن منها لما يشقق فيخرج منه الماء.
Ọlọ́run ní bẹ nínú òkúta àwọn náà bó ṣe lè tó bọ́wọ́ bá bà á fọ́ látara pọ́ fún omi àmàdà gẹ̀rẹ́gẹ̀rẹ́ ń bẹ̀ àyè wa ń bẹ̀ náà ni.
وإن منها لما يهبط من خشية الله.
Ọlọ́run ní báwọn òkúta àwọn ṣe lè tó ní omi inú wa níbi ìbẹ̀rẹ̀ omi ọlọ́wọ́n ọba tó dé bára bá sá afọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
وما الله بغافل عما تعملون.
Ọlọ́run fi gáfilẹ̀ àmàtẹ̀mẹ̀lún èmi ọlọ́run ọba yín sùn lọ ìfọ́nufọ́ra ń pa tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe rámì yìí tó ní ẹ̀mí tún lé ẹ̀mí mùsùlùmí ò gbọ́dọ̀ lé.
Ǹjẹ́ ẹ̀mí mùsùlùmí ẹ̀ gbọ́dọ̀ lé bẹ́ẹ̀ ti rámì tó ẹ̀mí wọ́n tún lé sọ́lọ́run ọba.
Bẹ́ẹ̀ mi bá lè ò lè má lè jẹ àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Bí ẹ̀mí rẹ bá lé ò lè mánéjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Bí wà rẹ bá lè ò lè má lè jẹ àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Bí ìwà rẹ bá lé ò lè mánéjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Bí iṣẹ́ ọwọ́ rẹ bá lè ò lè má lè jẹ àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Bí ti ọwọ́ rẹ bá lé ò lè mánéjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Ẹ̀mí líle ní fa ká máa gbé yẹn. Ẹ̀mí líle, ẹ̀mí líle.
Ẹ̀mí líle lọ́ba ká máa jíyàn gbé gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni ọ̀bẹ́mi ẹ̀dọ́ ọba le. Àwọn èèyàn sàṣàlà fẹ́mi wọn pé Kaduna sàbújá yìí ká máa gbé mọ́tò rìn ó léwu o. Ìjọba náà sì gbìyànjú pé ẹja tún sánà míì fún yín, wọ́n tún ṣe tírẹ́nì. Ẹ̀mí líle wọ́n sì lọ kàn án mọ́ bẹ́ẹ̀. Wọ́n bọ́ǹbù tírẹ́nì, wọ́n tún yìn wọ́n bàmá bẹ́ẹ̀. Ẹ̀mí líle nu pé kẹ́mi yóò le kókókókókó.
Ǹjẹ́ irú eléyìí ẹ̀mí líle ni kẹ́mi òyìn ó lé kókókókó kọ̀dá mú fún mùsùlùmí.
Ọmọ wa sẹ́yìn náà máa ní ẹlẹ́sìn ni wọ́.
Ọmọ wa ṣe yí wọn máa wá ṣe pé ẹlẹ́sìn ni wá.
Wàláyé ṣe mùsùlùmí.
Wàláhì ẹsẹ̀ mùsùlùmí.
Tó pé ẹ̀mí mùsùlùmí ò gbọ́dọ̀ le.
Ẹ̀mí mùsùlùmí àgbẹ̀dọ̀ lé yírọ̀ ni kó lè gbà ìfáwọn ẹ̀dá rẹ̀ ẹ̀dá Ọlọ́run.
Ẹ̀mí gbọ́dọ̀ ẹ̀mí ẹ̀dá. Bẹ́ẹ̀ mi bá le, níbo ló ti fẹ́ jíṣẹ́?
Tí ẹ̀mí bá wá lé mọ́jọ́ tí wá rí sí Ọlọ́run ọba jẹ́ kó lè jẹ́.
Kò lè jẹ́. Odidi anabi Ọlọ́run sallallahu alayhi wa sallam gbọ́ tó lọ sọ fún anabi Muhammad.
في سورة آل عمران.
فبما رحمة من الله لنت له ولو كنت فظا غليظ القلب.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر.
فإذا عزمت فتوكل على الله إن
إن الله يحب المتوكلين.
Anabi wa Muhammad
صلى الله عليه وسلم.
nípa kẹ́mi ọmọ lé, ẹ̀mí ò gbọ́dọ̀ le. Lọ́yẹ̀ kọ́ lọ́wọ́ sọ pé iṣẹ́ mo gbélé ọlọ́wọ́ tó bá rí jẹ́ ọmọ àlejò wọn ni o.
فبما رحمة من الله لنت لهم.
Ọlọ́run nínú kẹ́ mi tí mo ṣe fún rẹ̀ anabi Muhammad. Òun ni mo ní kẹgbẹ́ rẹ̀ ọ̀rọ̀ fún wọn, kí mo rọ̀ rẹ̀ anabi fún wọn, mo rọ̀ ẹgbẹ́ rẹ̀ fún wọn. Èyí sẹlẹ́mi líle, bọ́ bá jẹ́ lẹ́mi líle ni o kò lè ṣeéṣe.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Ẹ̀mí líle ni o lè báṣẹ́ jìnnà. Bẹ́ẹ̀ ni ànábì bá lé ní àyè òun lọ́lọ́run ránṣẹ́ àyìnmáyé mọ̀nà táwọn sàábà gbà. Tí wọ́n bá sì mú un dé, ànábì ò ní fọ́dọ̀l. Àyìnmáyé wá wà ní àpẹẹrẹ, ó wà bẹ́ẹ̀ níbi ọ̀gbìn tá ànábì gbé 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 tí ó wù. Sàábì kan sì rí bẹ́ẹ̀, àgbẹ̀ lòun, ọlọ́gàá bẹ́ẹ̀ sì ń gbìn yìí kọ́ o. Ànábì ní báwo lẹ̀ gbìn wá gbìn, ọlọ́kọ àtàbólà àpapọ̀. Ànábì ní gbìn bẹ́ẹ̀ sì máa ń gbìn, ó sì gbìn ó sì wù
Allah.
الله عليه وسلم.
tí ò sí jà ń bẹ. Wọ́n wà lójú ogun, ọ̀tọ̀ bí wọ́n dúró sí, wọ́n rò sí lọ́gàá síbi tó dúró sí ìsọgbà wà yìí lórí ẹ̀ ni. Pé Ọlọ́run ajíbìlì ìsọ pé ibi tó yẹ ká dúró sí ni. Ànábì ní rárá, ó ní bọ́ bá jẹ́pọ̀ ọ̀gbà wà yìí já kò mí o.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Pé èyí tá a gbé àyà sókè tí wọ́n ti mọ̀ pa wà ń bẹ̀ àlè ṣẹ́gun, jẹ́ ká fi kòtò bóra, ká sásá bẹ́ẹ̀ kòtò kọ́ ẹ pé kòtò wọn máa rí ká sì wọ́n lọ́sẹ̀. Ànábì ní bisimilá.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni ẹ̀ bá lè ní yọ tẹ̀lé wọn. Ẹ̀mí rere ní sallallahu alaihi wasallam. Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun náà ní ń lọ lọ́wọ́ á sùn, ànábì ti sùn, ó ní káwọn sàábà wà pẹ̀lú ẹ̀ tí wọ́n ń sọ. Làwọn náà bá wọ pé ńgbà tó sùn yìí jẹ́ káwọn náà gbàtẹ́gùn díẹ̀,
إيه.
káwọn náà wò ta kí wọ́n tó dé ńgbà wọn ó de wọn bá gèfèrí kan tóun ti fẹ́ bí ànábì lérí. Àmọ́ Ọlọ́run wá lo mùjísà fún ọ̀hángi ọwẹ́ kò rí i ṣe, ànábì sì ń sùn. Ẹ̀ńgbà tí Umaru òde márùn ní hìn ẹ̀dẹ̀ orí ẹ̀ àsìkò òun lànábì tají sí. Ànábì ní ẹ̀fílẹ̀ kí ni tóun ṣe fún ọ? Ó lóun kàn hétí ẹ̀ náà ni. Ànábì tó bá a láì fi bọ́ ọba hétí wa, àwọn tó fẹ́ràn wa náà wá ẹ̀sìn ẹ jẹ́ kó máa lọ. Ẹ sì gbọ́dọ̀ fọṣẹ́ kankan sí. Wọ́n sì sìn, ó sì lọ, ó ti wá rìn jìnnà kọ̀rẹ́ nìkan kan máa pé à wọn ò mọ̀ pa òun fún rẹ̀ lọ́wọ́ padà wá. Àmì kí ló tún dé? A ó ní ashhadu an la ilaha illallah.
أن محمد رسول الله.
Èèyàn ni ọ́, àyìn rẹ ni mo lè ṣe yíwùn fún láàrin àwọn tí mo wà, àwọn tí mo nípa mí. Èèyàn ni wọ́n yìí ń sẹ̀sìn tiẹ̀ yìí.
الإسلام والمعاملة والدين المعاملة. الإسلام والتعامل أو الدين المعاملة.
Ọmọdé wọn ni gbogbo nǹkan náà lára ànábì yìí gbàmọ̀ràn. Ànábì sì gbàgbọ́ yé ní a bá ṣe àwíjàre ànábì owó báyìí wọ́n lọ sógun sallallahu alaihi wasallam. Wọ́n náà wá kó arábìnrin kan lógun, ọmọọba ni, àwọn bàbá rẹ̀ sọ ní gèfèrí ni, àmọ́ gbogbo wa mùsùlùmí níbẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ kọ̀ọ̀kan gbà sílámù ni. Wọ́n àwọn akó lẹ́rú tí wọ́n mú lẹ́rú tí wọ́n wá ní sóun lè sọ̀rọ̀. Ànábì ní kó sọ̀rọ̀. Ó ní béèrè tó ń kọ́ fẹ́ béèrè kí ni wà sílámù. Wọ́n wá ka gbogbo wà sílámù, ó ní gbogbo wà tẹ́ ẹ̀ sọ yìí pátá ìwà bàbá mi nù, ìtì bàbá mi ṣe nù. Ànábì ní ta bàbá rẹ̀, olóhùn lọmọ lágbájá. Ànábì ní tó bá pé wà báyìí níbẹ̀ lára bàbá rẹ̀ wọ̀ lẹ́tọ̀ọ́ sí ká kọ́ ẹlẹ́rú, ẹ fi ilẹ̀ jọ ọmọ lọ. Ọmọ lè jẹ́.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Ànábì ní tó àpò ọjọ́ lọ́kàn líle ni, Àlùkùránì ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó ń tó àpò ọjọ́ lọ́kàn líle ni.
لانفضوا من حولك.
Ó ní wọ́n sì túká lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر.
Fil amri. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ̀ ń kà kalẹ̀ yìí ìsúnù Muhammadu ni Ọlọ́run ní tí wọ́n bá gbé dé.
فاعف عنهم
Bá máléjì wọn, mójú kó ń bẹ̀ fún wọn. Sàmójúkò fún wọn.
واستغفر لهم.
Tó o bá sàmójú kúrò fún wọn tán, bí n bá ń dùn ọ́, ó lè máa dùn mí Ọlọ́run, èyí tí ń dùn mí òun náà tún bẹ̀ mí fún wọn pé kí n foríjì wọn.
وشاورهم في الأمر.
Máa bá wọn sì mọ̀ràn wọ́n mọ ránṣẹ́ yìnyín wọn. Ọlọ́run ka gbogbo nǹkan wọ̀nyí fún ànábì pé
فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
Ọlọ́run jẹ́ kó yé wa pé mùsùlùmí kò gbọ́dọ̀ jẹ́ ọlọ́kàn líle. Tó yẹ pé ọkàn líle rẹ̀ ń kò ní jò lè má lè jẹ àwọn èèyàn.
O ò gbọ́dọ̀ jọ́rọ́ lọ líle, o ò sì gbọ́dọ̀ jẹ́ oníwà líle. Tó fi máa wá lé àwọn èèyàn kó nú ẹ̀sìn tó ò ní pa àwọn èèyàn wọlé. Wọn ò ní kó àwọn èèyàn kó nú ẹ̀sìn, wọn ní kó wọn wọlé ni.
Wọn ní kó káwọn èèyàn kó nú ẹ̀sìn, wọn ní kó pè wọ́n wọlé ni. Májẹ̀kùn rí ó lé, májẹ̀wà rí ó lé, májẹ̀ ìṣesí rẹ májẹ̀ kó lé mọ́ wọn.
Ọ̀kan náà àwọn àfẹ́sìn kìí ṣe Abubakar Gasali, Muhammadu Gasali ni, ọmọ Masari ni. Ó wá kọ tírà, inú tírà ẹ̀ tó wá kọ lọ̀rọ̀ tí mo fẹ́ kà yí wá.
هناك فئات من الناس رباطها أي تعلقها بالعقيدة جامد أي شديد.
Yàní pé ó lóun rí àwọn apá kan nínú àwọn èèyàn nínú Ìsìlámù wa yìí.
رباطها بالعقيدة جامد أي شديد.
Àsopọ̀ wọn, muamala wọn pẹ̀lú àkídà ẹ̀sìn, àkídà ẹ̀sìn, ó ní gàmídùn, ó le pípọ̀, wọ́n mú nǹkan le pípọ̀ kókókókókó wà ń bẹ̀ nípa àkídà yẹn.
وبالأخلاق ضعيف.
Àkídà yẹn lọ́kàn wọn ni wọ́n wọ́ ma kókókó, àmọ́ wàbílẹ̀ alák ìwà dọ̀ìf wọn lẹ́ńbẹ̀.
ضعيف. وبمصلحة الأمة منقطع.
Ó ní kí wọ́n wá mọ bí wọ́n ṣe lè ṣe muamala láàrin àwọn ẹ̀dá Ọlọ́run tí wọ́n fi ṣàtúnṣe wọn, tí wọ́n fi ṣàsopọ̀ ẹ̀sìn mọ̀nkọ́tì wọ́n ń gé ni. Gbogbo okùn tí nǹkan gbà sopọ̀ mọ́ra wọn, àwọn àfẹ́sìn gé lónìí ni.
يتركون زعيم الدين وفدائله ويتبنون وجهات
Yẹtùrọ̀kúnà àsáìmàdínì àsáìmàdínì òun nìpìlẹ̀ ọ̀rọ̀ pé ìtọ́lọ́wọ́ bá gangan fúnra rẹ̀ sọ tí ń jẹ́ kọ́ídà àṣàṣíyà, òun ni àsáìmàdínì.
عزائم الدين وفدائله.
Fíkíù àgbọ́yé àwọn àfa ẹlẹ́sìn
ويتبنون وجهات النظر فقهية معينة.
tàbánà àgbọ́yé àwọn àfẹ́ ẹlẹ́sìn òun ni wọ́n wá mú kan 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 kan, wọ́n jù pìlẹ̀ ọ̀rọ̀ gangan lẹ̀.
يتعصبون لها أشد تعصب.
Tààsù bí wàá wọlé nú ẹ̀sìn, àsádò tààsù látara yìí pé ìta pàdé lórí ẹ̀hún àfọwọ́mú pọ̀ mọ́. Ntòkù ni yí pé nǹkan tó fúyẹ́ tí ó yẹ ká jà sí làwọn kó wàhálà bára wa nú ẹ̀sìn.
ومن لم يشاركهم الرأي فليس بمسلم.
Wọ́n fún abáadé pé ẹni tí ó bá ti sára kà wá ń bẹ̀, irùngbọ̀n adá sí ìwọ náà dárúgbà sí èsè mùsùlùmí. Tó o bá ti lè bá wa kẹ́gbẹ́ ń bẹ̀, wọ́n yọ kó nú ẹ̀sìn ni wọ́n tọ́ wọ́n sí inú sàlámù wa. Ọ̀ka ọpọ́n yìí nínú òrùn èsè mùsùlùmí. Gbogbo nǹkan tá a wọ́ mọ́tà fi ń yọ àwọn èèyàn kó nú ẹ̀sìn yìí, òun kọ́ nípìnlẹ̀.
حسبكم الله.
Èyí tó jẹ́ pìlẹ̀ yẹn lọ ẹ̀ka dúró lé lérí amúyíhun kún ni. Kò sínú yí pé tó o bá ṣe ọ̀wọ́ ná, bọ́ ọ bá ṣe ọgbà ládàdé súnà ni.
حسبكم الله.
Àìsè rẹ̀ ò lè wọ́ná, ẹ̀ṣọ́ ẹ̀sìn ni. Gbogbo àbá kọ́ ló ń bùn ní ẹ̀bùn kọ́ dànù gbọ̀n sí. Tí àìwá nínú gbọ̀n rẹ̀ oníṣẹ́ onímọ̀ jẹ́ àfa mọ́. Ọmọ Ìgbò tó nínú gbọ̀n tí ọ̀wá máa rà fi kan náà Al-Kùránì ńkọ́ kí láwọn afẹ́ yìí. Dá
الإسلام وتعامل أو الدين المعاملة.
المعاملة الإسلام والتعامل أو الدين المعاملة.
الإسلام وتعامل.
Muhammadu Ghazali lọ́kọ́ lẹ̀ ọ̀rọ̀ mi kọ́, òun ló to gbogbo ẹ̀ lẹ̀ pé gbogbo nǹkan tí wọ́n mú kankankan nínú ẹ̀sìn wa yìí, tí wọ́n mójútó nínú ẹ̀sìn yìí, ó ju ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn lọ.
Èyí wọn wá mójútó wé ògbẹ́ni tí ọba ti wá sára ká wọn ń bẹ̀ kọ́ bá wọn ṣe wọ́n yọ kó ní Ìsìlámù ni. Gazali wá bẹ̀rẹ̀ sí ní ka gbogbo rẹ̀ ó nínú kọ̀díyà.
قضية السروال والجلباب والنقاب والإيجاب.
Ó ní kọ̀ Gazali lọ́ka gbogbo ẹ̀ àsìrìwáàlì ọlọ́rọ̀ sòkòdíyà ṣòkòtò ipe ṣòkòtò balẹ̀ ṣòkòtò balẹ̀ ọ̀ká jẹ́ ń bẹ̀ ó nínú ẹ̀ ní hijabu, nínú ẹ̀ ní dẹ̀kọ́b, nínú ẹ̀ ní jẹ̀lìbáb,
والجلباب والمنبر الأعلى
nínú ẹ̀ ní mẹ́mbàrí pé mẹ́mbàrí yìí ga jù, mẹ́mbàrí yìí kúrú.
والمنبر القليل الدرجات في هذه القضايا.
Yàtọ̀ kọ́dáyà Gazali, Muhammadu Gazali gbogbo eléyìí lọ́kù táwọn ọmọ yẹ́sìn wá wá lọ. Òun ló kù tí wọ́n mójútó nọ́ọ̀sì èyí tó jẹ́ pìlẹ̀ ọ̀rọ̀ nọ́ọ̀sì gan wọ́n fọwọ́ fúfú yẹ́ mu èyí tó kéré òun ni wọ́n wá gbé tàṣádùdù lélẹ́rí láti fi máa wá yọ àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn nígbà gbogbo àwọn eléyìí wọ́n ṣe mùsùlùmí, gbogbo àwọn àjọ yìí tẹ́ bá ti lè rí wọn tí wọ́n bá ti jọ pé wọ́n lo ìkọ́ọ̀bù mùsùlùmí kọ́ ni wọ́n òun ṣe mùsùlùmí gidi kó lóko ẹ̀sìn gbọ́dọ̀ lé tó bá wọn á jọ pàdé láàárín ni.
قال تعالى في سورة الفاتح في ذلك: بل تحسدوننا بل كانوا لا يفقهون إلا
قليلا.
Tásùdú nana bali la yafqahuna illa qalila.
بل كانوا لا يفقهون إلا قليلا.
La yafqahuna illa qalila. Àgbọ́yé òun Ọlọ́run èèyàn díẹ̀ ló gbọ́n tó wọ́n wúyé, èèyàn díẹ̀ ló gbọ́dọ̀ lọ́wọ́ bá yé. Ibi àgbọ́yé òun la gbọ́dọ̀ jòkó sí. Ibi tí àgbọ́yé ẹ̀sìn ní ká jòkó sí láti jọ pàdé ní pé bá a la fẹ́ ṣe wàsà tí àlà lè ṣe tá a fi lè jó fún wa ní ọ̀nà àbáyọ. Nítorí pé ìjọ wásàtì náà lọ́lọ́run pè wá tẹ́lẹ̀. Kúntùn ayélujára ummati
كنتم غير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
تأمرون
ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
وكذلك جعلناكم أمة وسطا.
wàsàtà
وكذلك جعلناكم أمة وسطا.
أمة وسطا.
wàsàtíyà la ní láti ṣe nínú ẹ̀sìn káàmù lẹ́gbẹ̀ẹ́ yìí, àmú lẹ́gbẹ̀ẹ́ yìí, á wà pàdé láàárín.
Ǹjẹ́ ká mú lẹ́gbẹ̀ẹ́ yìí, ká tún wá mú lẹ́gbẹ̀ẹ́ yìí, ká pàdé láàárín yìí ní jẹ́sẹ̀ déédéé.
Àárín tá a bá ti pàdé òun láàfin lè má lè jẹ ara wa.
Àárín tá a bá ti wá pàdé òun láfi lè mánéjì ara wa.
Àbájí máa sọ wọn pé tèmi tèmi ń wí yìí lọ́nà bọ́ọ̀ báyìí ti gbà á gèfèrí ni ọ́ sẹ́mi nígbàrún rẹ ni
Sẹ́mi mo fẹ́ gbàrún rẹ ni.
bẹ́ẹ̀ ni ọ gbà
Síbọ́lá ọba ní ọgbàrún náà.
tèmi tí ń kíta ni ọ gbà
Tèmi tí nkíta ní ọgbà síbọ́lá òun ni.
mo lè dárun ara mi gbà. Àfa tí ń kàfàrà yẹn tí ń pẹ nìkan gèfèrí tó wò pé òun ga fúnra ara àwọn lẹ́lẹ́sìn òun èsè gèfèrí àmẹ́ni ẹlòmíì gèfèrí ni ẹlòmíì ẹlẹ́bọ ni ìwọ tó ń pẹrẹ ẹlẹ́lẹ́sìn tó lè ṣe gèfèrí òun sóò lè kọ̀nfàmù ara rẹ Ọlọ́run ló lè kọ̀nfàmù ẹ.
Tí mo lè dọ́rùn ara mi gbà ní. Ǹjẹ́ ọ̀dọ́ ń pera rẹ ní ẹlẹ́sìn tó lè kọ̀nfàmù ara rẹ ni? Ṣébi Ọlọ́run ló lè kọ̀nfàmù rẹ pé mùsùlùmí ni ẹ, ẹlẹ́sìn tó dáa ni ẹ.
Ẹ̀sìn wo lẹ̀ dá sí tó fi tán Ọlọ́run jẹ kọ́ ní ẹ̀sìn kan ló ń sìn yín wọ́n lọ́wọ́ bìlífù lé lérí pé àwa ìta wà yìí àwa la wà lérí ọ̀nà Ọlọ́run lọ́mọ ẹni tó wà lérí ọ̀nà.
Ǹjẹ́ Ọlọ́run bá fúnra rẹ̀ lọ́mọ ẹni tó wà lórí ọ̀nà?
Àmọ́ ká pàdé
Àmọ́ ká pàdé
ní wàsàtíyà yẹn á fi rọ́nà lọ.
níwọ̀n sàdíyà yẹn láàbí wá rọ̀nà lọ, láàbí máa ṣe dáadáa, láàbí máa ṣe déédéé láàárín ara wa.
Àmọ́ ń pé torí máníájú fìkìyà látòrí ẹ̀ máa wá fa fanfa láàárín ara wa táwọn á bu ẹ̀sìn dànù. Ẹ̀mí mùsùlùmí ò gbọ́dọ̀ lé tó bá jẹ́ múmi-ní gidi.
Ǹjẹ́ èmi mùsùlùmí àgbọ́dọ̀ lé tó bá jẹ́ mùsùlùmí gidi?
Ọ̀ sì gbọ́dọ̀ wá mú tí ó fúyẹ́ lọ́wọ́.
Ọ̀ wá gbọ́dọ̀ mú un tó fúyẹ́ kó wá sọ di nǹkan tó wíwo.
Ní tó wíwo kọ́ wá pátì.
Ohun tó wíwo nǹkan wá pátì.
Tí ń jí pèlè ẹ̀sìn.
Tí ń jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn.
Ìpìlẹ̀ ẹ̀sìn gángan.
Ìpìlẹ̀ ẹ̀sìn gángan.
Tọ́sọ̀ yẹn di mùsùlùmí.
Tọ́sọ̀ yẹn di mùsùlùmí.
Tọ́sọ̀ yẹn di múmìnì.
Tọ́sọ̀ yẹn di múmìnì.
La ilaha illallah.
La ilaha illallah Muhammadu Rasulullah.
محمد رسول الله.
Tọ́ra àrínú àkọọ́lẹ̀ sẹ̀ríà
Àrínú àkọọ́lẹ̀ sẹ̀ríà.
Tí a bá lóun fẹ́ gba Islam, kọ́kọ́ lọ dárúgbà sí.
Tí a bá lóun fẹ́ gbà sílẹ̀, kọ́ lọ dọ́rùn gbọ̀ sí.
Kó tó wá di mùsùlùmí.
Àbí kó tó wá di mùsùlùmí, àbí kó lọ gé ṣòkòtò rẹ̀ kó kéré.
Kò sínú àkọọ́lẹ̀ sìn.
Kò sínú àkọọ́lẹ̀ sìn.
Tó o pé sáràtọ̀ àkọ́kọ́ tí a kọ́ gbé fún yàrá pé tó bá di mùsùlùmí tó jẹ tó gba Ìsìlámù o.
Tó bá gbà sílámù tó di mùsùlùmí.
Kò sí mbẹ́.
Kò sínú ẹ̀.
شيو
Sáràtù ni májẹ̀mú àkọ́kọ́.
Májẹ̀mú àkọ́kọ́.
Tòhídù ni.
Tàwíìdì ni.
Lọ́jà náà wọ́n pé máa kọ́ la la ilaha illallah.
دخل الجنة.
Pé tó bá ní la ilaha illallah yóò wà ní Jánnà. Nítorí pé tó bá jẹ́ pé léyìí tá a fẹ́ mú dání yẹn ni ànábì ó sọ fún ọ̀nkù rẹ̀ kọ́ ni Abu Talib. Ìta ànábì ṣe lójú kòkòrò pé kó wí tó ní ìdí lọ́dọ̀ rẹ̀ pé bó o ṣe dá sí mi tó yìí, gbogbo nta ìwé yìí sunu Muhammadu yìí wà lára rẹ̀. Ọmọ àlejò ànábì, ọ̀sọ̀pọ̀tì ànábì, ọ̀rọ̀ ànábì lọ́wọ́, ànábì ló wà pé bó o ṣe dá tó yìí fẹ̀sìnkùn gbàsílám kàwé pé la ilaha illallah
محمد رسول
Allah.
Muhammadu Rasulullah.
الله.
Nítorí gbàtà ànábì sọ fún kó wí ìhun àyè mẹ́rin lókùn tí èkírun.
الله أكبر.
Allah.
Àmọ́ mọ̀ pé tó bá ti wí báwọn gbogbo tó ṣe sẹ́yìn pátápátá,
أحتج بك عند الله.
Ọlọ́run mójú kó ń bẹ̀ fún. Ọlọ́run ní kò bá sì dáa kó wí lọ́sọ̀ pé ayọ̀ alladhina amanu taqullaha wa qulu qawlan sadida yuslih lakum.
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله
Wàmọ́
ورسوله.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
ẹ bẹ̀rù mi Ọlọ́run, ẹ bẹ̀rù mi, ẹ bẹ̀rù mi Ọlọ́run ọba. Wàkúlù qawlan sadida, qawlan sadida, kò sí qawlan sadida kan la ilaha illallah ni. Gbólóhùn tó tóbi, òun ló wíwo, òun ló nípa, òun ní pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, òun ní kó gbogbo wàhálà ńlẹ̀, gbogbo fìtínà apárẹ́, òun ní ọ̀sẹ̀ yẹn kú tó bá dọ̀run yóò sì tún gbé ọ láyé. Ọ̀rọ̀ nìkan ò la.
سديدا.
Gbólóhùn yẹn tẹ́ ẹ bá ti wí,
يصلح لكم أعمالكم
ẹ balance, iṣẹ́ yẹn balance lọ́dọ̀ èmi Ọlọ́run, ayé yẹn balance, iṣẹ́ yẹn balance, ọ̀rọ̀ balance, ayé balance, yìí tún yín ṣe pẹ̀lú gbólóhùn yẹn.
ويغفر لكم ذنوبكم
Torí pé wí gbólóhùn ẹyọ kan yẹn, gbogbo ń tẹ́ ti ṣe síwájú kẹ́ ẹ tó wí yín forí ẹ̀jìn yín.
ومن يطع الله ورسوله
Ẹni bá tẹ̀lé mi Ọlọ́run ọba tó sì tẹ̀lé òjíṣẹ́ tọ́lẹ̀ náà Nábì Muhammad.
فقد فاز فوزا عظيما.
Fàkàdì fọ́ọ̀sà fọ́ọ̀sà náà sì náà Ọlọ́run lélẹ́yìn ti jèrè.
Ǹjẹ́ ẹni tó bá tẹ̀lé mi Ọlọ́run ọba àti òjíṣẹ́ mi Ọlọ́run ọba, irú ẹni bẹ́ẹ̀ ti jèrè lọ́dọ̀ mi Ọlọ́run.
Èrè ẹ ó ti jèrè, ó ti jèrè lérè ń jẹ èrè ń jẹ tó pé, èrè ń jẹ tó dáa. Kéèyàn máa Islam wà lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀, má jọ lọ́kàn líle,
Ìsìláàmù wa lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀, má jẹ́ ọlọ́kàn líle.
má bó ti fẹ́ pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run.
Má bó ti fẹ́ pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run.
Ọba tó bá wọn lò dáadáa, wọn náà bá àwọn ẹ̀dọ́ Ọlọ́run lò lọ́nà tó dáa.
Ọba tó bá wọn lò dáadáa, báwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba lò lọ́nà tó dáa.
Má jẹ́ èèyàn tí ó mú yàn kó nú ẹ̀sìn,
Má jẹ́ èèyàn tí ó mú yàn kó nú ẹ̀sìn.
jẹ́ èèyàn tí ó máa pè yàn wọnú ẹ̀sìn ni.
Jẹ́ èèyàn tí ó máa pè yàn wọnú ẹ̀sìn ni.
Tó bá jẹ́rìí àjẹ́ àmàjẹ́ abáwo fáìlì rẹ,
Tó bá di jọ́gbìn àti àwọn tó bá wọ báìlì rẹ̀, mélòó ló gbà síláàmù lọ́wọ́ rẹ̀, mélòó yẹ kó ń bẹ́ẹ̀ níbi ọ̀rọ̀ ẹnu yìí.
mélòó ló gba sílámù lọ́wọ́ rẹ, mélòó lẹ yọ kó ń bẹ́ẹ̀ níbi ọ̀rọ̀ ẹnu yín? Ọlọ́ni á sì nù
كما أحسن الله إليك تبغي الفساد في
wàhálà